Ọba fẹ́ rí ìjà màálù, ọba fẹ́ rí ìjà màálù, wọ́n mú màálù létí báyìí, kọ́ fà á létí, kọ́ á ní àná Muhammad ti kú. Sọ fún màálù pé ànábì tá ń pè mú ọmọ ó ti kú. Wàláì, tó bá délé ńjọ́ náà, Ọlọ́run lọ́la. Wọ́n sọ sétí màálù pé ànábì Muhammad ti kú. Ọmọ tí jẹ́ Muhammad lára ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Nínú àwọn dábàá kan tí ọmọ bá ànábì kú ni màálù wa. Níjọ́ tó bá wí sí létí, ọ̀ dá nǹkan mọ̀ ńjọ́ náà. Sáyẹn tí mo wí, lọ́ọ́ bá màálù kọkàn mú etí rẹ̀ báyìí pé àná Muhammad ó ti kú, má wí ìdúbà náà lọ.
Sallallahu alaihi wasallam.
Ẹ yóò bá ànábì dáadáa o.
Sallallahu alaihi wasallam.
Wọ́n náà nàbí Muhammad kú sọlọ́ọ̀tọ́ ni.
Ó ti kú.
Màálù, wọ́n ní ànábì Muhammad ti kú.
Wọ́n ní kí n sọ fún ọ ní o.
Pé ànábì Muhammad ti kú, ẹ̀wọ̀n tó fẹ́ kiss gẹ̀.
Eléyìí fẹ́ kiss yín ni o.
Ànábì Muhammad ti kú.
Ànábì kú.
Ẹ̀hẹ́n, kọ́ tiẹ̀.
Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ọba tó ránṣẹ́ ti pa o. Kọdìmáàtà Muhammad sallallahu alayhi wa sallam, anabi ti kú, aṣáájú ẹ̀dá, bàbá Fatima sallallahu alayhi wa sallam.
Ànábì Muhammad ti kú. Ànábì Muhammad ti kú. Ànábì Muhammad ti kú.
Kò gé wọn jẹ́ o, kò pa wọ́n o. Ẹ máa bọ̀, ẹ wá ṣe, ẹ wá fẹ́ràn ẹran mi, ẹ dáhùn ohun dànù ìwé ló burú yẹn lọ, ẹ wá fi yẹn.
Tó wà nígbà tó ní black tó wò táyé.
Ṣe lè.
Tó wà lẹ́gbẹ̀ẹ́ black yẹn.
Ele.
Rárá, lápára.
Ókè, tó ní black bí ojú. Ah, ó yá, ó yá, ó yá. Ẹran tán, ẹran eléyìí tán bá bí yín re, ẹ wá sọ. Tán bá bí yín re, ẹ máa bẹ̀ wá sọ fún ẹran eléyìí. Ẹran eléyìí tẹ́ pé ó ti ń ṣọ yín tẹ́lẹ̀, ọkọ̀ tẹ́ sọ́ọ̀bẹ̀ yẹn, ẹ̀yin ló ń wò.
Eléyìí náà mọ̀tọ́ ká sọ fún eré, Ànábì Muhammad ti kú eré.
Ẹ ṣe ti rí, ẹ wojú ẹ báyìí sọ, ẹ wojú ẹ, ó yẹ lọ.
In the name of Jesus.
Tó bá fi ìwo rù yín tó bá fi ìró wù bọ̀dá yìí, Ọlọ́run ọba tí bá gba báyìí, mò ń jápa ni o.
In the name of Jesus.
Àmọ́ o, wọn náà ànábì ti kú o. Má gbà ó kán pa ẹ́ fún léyà o.
Ànábì Muhammad.
Ànábì
Ẹdú ẹ tútù sọ.
Wíwá àgbò, má gbà kán pa ẹ́ fún léyà mọ́ o. Ànábì Muhammad ti Má gbà o, kò yarí mọ́ wọn lọ́wọ́.
Wọn lánàbì Muhammad ti kú o. Sọ pé lọ́jọ́ iléyà wọn ni wọ́n fi ń sọdún iléyà.
Má gbà o, Wọ́n lọ́ fi ń sọdún iléyà o. Má gbà kán pa ẹ́ Kò yarí mọ́ gbogbo.
Wọn náà pa fún iléyà wọn láwọn ànábì Muhammad.
Ànábì Muhammed ti kú. Ànábì Muhammed sáà láti wàhálà ó ti kú. Ànábì Muhammed ti kú. Etí ẹ̀kọ́ kò sọ́ọ̀sì, Ànábì Muhammed ti kú. Ṣé kò gbọ́ ni? Ok, Arabu ni ẹ kì í fi sọ. Bisimilahi Ànábì Muhammed ti kú. Ànábì Muhammed ti kú. Kódà gan pọ́ìsì lọ fi pa màálù. Ó lẹ́ pé màálù Yorùbá lélẹ̀. Màálù àwọn Sáúdí ló máa bínú. Ànábì Muhammed ti kú. Bàbá Fatima ti kú. Ilé yóò bínú o.
Mo rí fídíò kan tí wọ́n send sí mi. Arákùnrin kan pè ní Very Dark Man. Nbá mi mọ̀ pé Yorùbá lárákùnrin. So ó wá play fídíò àfáà kan. Àfáà yẹn wá sọ pé ẹni tó bá sọ wípé ànábì ti kú, tó bá wu iṣẹ́ tí màálù ń tọ́ wọn ò ní délé. So màálù yẹn yóò pa ní oríṣiríṣi oríṣiríṣi nǹkan wọ́n sáwì. So àmọ́ tá àfáà yẹn bá débẹ̀ tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, bó ń tá gbọ́ tá àfáà yẹn sọ nìyẹn.
Ọba fẹ́ rí ìjà màálù, ọba fẹ́ rí ìjà màálù, wọ́n mú màálù létí báyìí, kọ́ fà á létí, kọ́ á ní àná Muhammad ti kú. Sọ fún màálù pé ànábì tá ń pè mú ọmọ ó ti kú. Wàláì, tó bá délé ńjọ́ náà, Ọlọ́run lọ́la. Wọ́n sọ sétí màálù pé ànábì Muhammad ti kú. Ọmọ tí jẹ́ Muhammad lára ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Nínú àwọn dábàá kan tí ọmọ bá ànábì kú ni màálù wa. Níjọ́ tó bá wí sí létí, ọ̀ dá nǹkan mọ̀ ńjọ́ náà. Sáyẹn tí mo wí, lọ́ọ́ bá màálù kọkàn mú etí rẹ̀ báyìí pé àná Muhammad ó ti kú, má wí ìdúbà náà lọ.
Sallallahu alaihi wasallam.
Ẹ yóò bá ànábì dáadáa o.
Sallallahu alaihi wasallam.
Yeah, come. Get up. Come this side. Anobi Mohammed ti kú. Get the cow.
Tó Very Dark Man yìí, Ó wá lọ agbo màálù kan, òun náà fẹsẹ̀ ẹ̀yìn délé. So ó dó níta fẹ́ǹsì màálù, ó dó níta fẹ́ǹsì, ìwà ń sọ sí, torí pé òun náà ò ẹ̀hẹ́n ọkọ̀ mọ́ ohun tó lè ṣẹlẹ̀ lóòótọ́. Ó fẹsẹ̀ ẹ̀yìn délé, ó dó níta fẹ́ǹsì, kò wọlé tí màálù nínú fẹ́ǹsì tí wọ́n inú ọgbà tí wọ́n ra fún màálù yẹn. Wọ́n á ní pé ànábì ti kú, ànábì ti kú. Ẹ dákun, ṣé Ọlọ́run subhanahu wa ta'ala, ṣé Ọlọ́run fúnra ẹ̀ kò sọ pé òkú lànábì àti gbogbo wa náà tẹ́lẹ̀ nínú Al-Qur'an Karim? Débi pé ní ẹ̀ bá sọ pé ànábì ti kú tó wá di ẹ̀ṣẹ̀ tó dọ́ràn, kí lẹ́ṣẹ̀ ń bẹ? Kí lọ́ràn ń bi pé ànábì ti kú? Ọlọ́run sọ fún ànábì Muhammad sallallahu alaihi wa sallam nínú Al-Qur'an Karim pé innaka mayyitun wa innahum mayyitun. Ah, ìrẹ́ ànábì, òkú ni ó padà dòkú o. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ń bẹ pẹ̀lú ẹ̀yìn náà, òkú làwọn náà. Àwa tá à ń sọ̀rọ̀ nǹkan, àwọn tó wá sáájú ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn ńkọ́? Kú ní gbogbo wa. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ ní Ọlọ́run, hayahu inda rabbihim, ààyè làwọn wà lọ́dọ̀ Ọlọ́run ọba àlekíọ́lá. Àwọn ànábì Ọlọ́run ọba, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba. Yẹ́bá ànábì Ọlọ́run ọba sọ nínú hadith kan pé al-anbiyahu ahyahu inda rabbihim fi quburihim yusallun. Ànábì ní pé àwọn ànábì Ọlọ́run ọba, ààyè ni wọ́n wà lọ́dọ̀ Ọlọ́run ọba, nínú sàárè wọn, wọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n tún jẹ́sìn fún Ọlọ́run ọba, tí wọ́n kírun fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Nínú àwọn umur ghaibiyya, àwọn ọ̀rọ̀ kọ̀kọ̀ tó pamọ́ tánàbí Ọlọ́run bá rí fíìlì fún wa ní ohun tí ń ṣẹlẹ̀ mẹ́ẹ̀. Kò lẹ̀ sínú téèyàn ọjà yàn, torí pé kò sẹ́ni tó lọ tó tọ́ bọ̀ tí ó wá sọ fún wa pé ohun tánàbí wí yẹn ò rí bẹ́ẹ̀. Ẹni ó sì wá wí fún wa yìí nísìn, ẹni Ọlọ́run sọ Al-Qur'an kalẹ̀ fún ni, tọ́lọ́run jẹ́rìí ẹnu Al-Qur'an Karim pé ànábì yóò ní sọ̀rọ̀ pẹ̀lú fẹ́nu, in huwa illa wahyu yuha. Ìwọ̀n Ọlọ́run bá mú wá fún pé ó wí náà ni ó sọ. So àwọn ọ̀dẹ̀ ní doubt lórí pé ǹjọ́ Ọlọ́run ń bẹ àbí òsì, àmọ̀kọ́ Ọlọ́run ọba wà, torí pé látara bíbẹ tiwa, wíwá tiwa tá a wà láyé, ó jẹ́ àmọ̀kọ́ Ọlọ́run ń bẹ. So àwọn kan ti wà ṣáájú tiwa tí wọ́n sí mọ́lẹ̀, ń bẹ nú àwọn èèyàn tó tún máa wà lẹ́yìn tiwa náà nígbà táwa ní ọba sí ń bẹ̀ mọ́. Níbo làwọn èèyàn tí ń wá múná padà sí ọ̀dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. So inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run ní gbogbo ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ibẹ̀ náà là á padà sí, lẹ́yìn ẹ̀ máa jiyàn mẹ́. So àwọn ànábì Ọlọ́run ọba ń bẹ, alààyè ni wọ́n, àti gbogbo àwọn tó bá kúkú jẹ́rìí, àwọn tó jẹ́ ní Ọlọ́run ọba. So alààyè ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n kéèyàn wá sọ pé ànábì ti kú, ànábì ti kú, ó ti papòdà, ó ti kú láyé. Naam, bẹ́ẹ̀ ni, kò sí iyèméjì ńbẹ̀. Amma risalatu, ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ ànábì òun ni ó máa bẹ lọ tálkì tó fi tán. Iṣẹ́ ànábì ò ní tán lórílẹ̀ ayé. Rìsáàlà rẹ̀, mẹ́sẹ̀jì tọ́lọ́run bá fún ànábì yóò máa lọ tí tálkì àmọ́ fi tó yẹ. Ṣùgbọ́n ànábì Ọlọ́run bá ti kú láyé, ó ti kú, ṣùgbọ́n ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba láláàyè. Kí yẹn wá wí sí màálù létí, màálù ó ṣe bákan fún yàn, kò sí mustanad kankan fún, kò sẹ́rí kankan fún nú ẹ̀sìn wa yìí. Tó àfáà yẹn bóyá ilá lọ jẹ lọ́jọ́ tí ń sọ̀rọ̀ yẹn, lẹ́nu rẹ̀ ṣe ń yọ̀, ṣe wọ́n ń wí kàǹkàǹ tí ń wí yẹn. Kò sínú ọ̀rọ̀ Ọlọ́run, kò sí ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam. So ike ń wí tiẹ̀. So ló fi jẹ́ pé tó ń gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àfáà mi náà ni wọ́n bá dòde ọ̀rọ̀ tí wọ́n sá sọ tó máa fi dẹ́rìn pa àwọn èèyàn, ọ̀rọ̀ tí wọ́n sọ tí wọ́n pètò lágbáyà ìtún sọ titun ní wọ́n máa wá káàkiri nìyẹn. Mo fẹ́ wọ pé kí ló lè dìyàn, kí ló lè dẹ̀ síbi pé wọ́n sá sọ sí ti màálù pé ànábì ti kú, sánábì ọ̀wá ti kú ni? Ànábì ti kú, ó ti kú láyé, 1400 years ti kọjá tí ò ti sànábì láyé mọ́ sallallahu alaihi wasallam. So kí ni irun tí ó jò rírí ń bẹ? Àwọn tó wá sáájú ànábì náà ti lọ, ìrátàrà ànábì Adam, òdòdó ànábì Ibrahim, ànábì Nuh, ànábì Musa, ànábì Isa alayhimus salatu wassalam. Kí Ọlọ́run lọ́nkọ́ máa bá ogun alápapọ̀, gbogbo wọn ti padà sọ́dọ̀ Ọlọ́run bá rí kí ọlá. So ẹ̀yin àfáà yẹ má ju wọn sọ ìsìláàmù dáwàdà, ẹ má sọ ìsìláàmù darí lọ́dọ̀ àwọn èèyàn débi pé àwọn èèyàn máa wá fẹ́ sọ ohun tí ó da sẹ́sìn Ọlọ́run ọba àbísà nàbí sallallahu alaihi wasallam.
Torí pé àtẹnitórí rẹ̀ pé, àtẹnitórí rẹ̀ ò pé ní máa jáde láti fi rọ́rọ̀ yìí ṣe content, ni wọ́n máa lọ bí màálù wà, ni wọ́n máa lọ sọ bẹ́ẹ̀ ànábì ti kú. Wọ́n bá ti wí bẹ́ẹ̀ pé ànábì ti kú, tí wọ́n tún wí nǹkan míì, á kókò sí láì fi mẹ́, torí pé ànábì ti kú, ànábì ti kú lóòótọ́, ó ti kú láyé, kò sí láì fi kankan bí kí èèyàn sọ bẹ́ẹ̀. Tó kí ni wá ní ihun tó jẹ́ kí níbẹ̀ tá a bá sọ pé yà bí ẹni bá wí bẹ́ẹ̀ kò ní délé? Àá já bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ohun tá a máa wí. Ẹ já bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ohun tá a máa sọ sára, sá máa sọ sáyé fáwọn èèyàn. Níbo la ti wá rí ọ̀rọ̀ bẹ́ẹ̀? Kákẹ́ máa fọ̀rọ̀ dá wàhálà rẹ̀ láwùjọ, àwọn sákẹ́ máa fi ta sí Islam roughly, kí máa sọ̀sọ́kúsọ káàkiri. So actually, nígbà tí Very Dark Man ń sọ̀rọ̀, kò attack Islam. Àáfàá yẹn fún rẹ̀ ló attack pé onírọ́ làáfàá yìí, èyí parọ́ mọ́. So ó dẹ̀ clear pé irọ́ làáfàá yìí ń pa lóòótọ́, ó clear bẹ́ẹ̀. So à ń bẹ gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, tá jẹ́ mùsùlùmí, ń tá bá sọ sórí afẹ́fẹ́ fáwọn èèyàn, ẹjá máa yẹ̀ wò dáadáa ká tó máa sọ ọ́. Má jà fi Islam, ẹ má jà sọ Islam dáwẹ́wà lọ́dọ̀ àwọn èèyàn. Ẹ má jà sọ àwọn àfáà dẹ̀ntọ́ pé àwọn èèyàn máa fi ẹnu fa aṣọ ya mọ́ wọn lọ́rùn. Ẹ ohun tá a fà yìí sọ yẹn nísìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jà ní fẹnu fa aṣọ ya mọ́ àwọn àfáà lọ́rùn, pàápàá jùlọ àfáà tó sọ̀rọ̀ yìí. So ní àbá mọ ohun tí ó wì, ó dáa kó wulẹ̀ dákẹ́. So ànábì Ọlọ́run bá sallallahu alaihi wasallam máa pé kulil haqq, ànábì ní ká sọ òdodo. So kódà kó yẹ pé òdodo yẹn bá korò, téèyàn bá rí ohun téèyàn sọ, èèyàn dákẹ́ ni o, èèyàn máa wulẹ̀ sọ nǹkan kan tó bẹ́tà ju kéèyàn máa wá sọ̀rọ̀ kàùnkàùn báyìí lọ. Níbi Allah subhanahu wa ta'ala ọba láàánú kọ́lọ̀ kó ṣàánú wa. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka Hamidum Majid. Níparí, Very Dark Man, níbi Allah fún kọ́lọ̀ ń dákun kó bá fòun náà mọ̀nà, Ọlọ́run bá fi mọ̀nà, Ọlọ́run bá fi mọ̀nà, Ọlọ́run bá ju Islam sínú gbáyà tiẹ̀ náà. Ìrẹ́ni Ọlọ́run bá gbèrò orí gbà, Ọlọ́run máa fọkàn rẹ̀ mọ̀nà Islam yìí. Èèyàn ní mọ Islam yìí kó tún wù kó ṣe nǹkan mímọ́ nígbà tí ò ní wúyàn kéèyàn jánu náà tó bá di alkiyama. So à ń bẹ Allah subhanahu wa ta'ala kó kọ́lọ́run dákun, gbogbo ẹni ó ti mọ̀nà, Ọlọ́run má sìn wá lọ́nà. Àwọn tí mọ̀nà náà, Ọlọ́run bá fi wọ́n mọ̀nà. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Toh, Afa, I don dey go house o. I don dey go house. This is me after the video. Because he talk say if you go tell cow say Anobi Mohammed ti kú, say you go tell am say Prophet Muhammad don kpai, say the cow go vex if you no reach your house. And me now, I don comot there now. I don dey, in short, I won't even go gym. You see, you people lie a lot. Wetin concern cow with Muhammad? Wetin concern cow with Jesus Christ? Alfa go lie, pastor go lie, imam go lie, bishop go lie. All of this to keep people in mental slavery so that they will see you people as God and feel like you people communicate with God. You people don't communicate with no God. God don't even know you all. God don't know you all. You will just use all of this to enrich yourself. When I just pray, make person like me no go enter office. Not me. I'm not going to do politics. Somebody like me with my mentality, religion will not exist again in the public in Nigeria. You can only do it inside your house.
Àlàyé lórí ọ̀rọ̀ táfà wà yìí sọ, gbogbo wa láti gbọ́ nípa màálù àti ìgbésẹ̀ tí Very Dark Man gbé láti lè fi kọ́ ọ lẹ́kọ̀ọ́ àti gbogbo àwọn tán rí bí ẹ̀, àwọn tí làákàyè wọn tí ó wà lójú kan bíi ti Very Dark Man.
Tọ́wọ́ bẹ́ẹ̀ rí ìjà màálù, wọ́n mú màálù létí báyìí kọ́ falẹ̀ wá ní àná Muhammad ti kú.
Anobi Mohammed ti kú. No be lie, no be lie, no be lie. Get the cow too. Go back. Go back. Anobi Mohammed ti kú. Ẹ ti máa ń parọ́ jù, àwọn ẹ̀yà àfà. Ẹ ti máa ń parọ́ jù, ẹ má máa parọ́ mọ́, kò dáa.
Àwọn èèyàn bíi tiẹ̀, àwọn òpè bíi tiẹ̀ tó rò pè ní Very Dark Man. Ooo, ẹ jẹ́ n sọ òyìnbó méjì kan tó máa fi tí ó fi yé wa dáadáa. Ọ̀tọ̀ ní ignorance, ọ̀tọ̀ ní total daftness. Ṣẹ́rí Very Dark Man, kò ń ṣe total daftness ló ń dà á láàmú, torí wípé olúkálùkù mọ̀ wípé Very Dark Man ẹni tó lajú ni. Àmọ́ ignorance ń dà á láàmú, ignorance of the way we speak with cows. Kò ní mọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ n fún wa ní example méjì. Tá a bá sọ wípé ẹ lọ sọ fún odi wípé Ànábì Muhammad ti kú, ǹjẹ́ a máa sọ fún odi báyìí? Ṣó di gbọ́ ọ̀rọ̀ wa báyìí?
A máa kọ́ èdè tó fi ń bá odi sọ̀rọ̀, lódì yẹn máa ṣẹ̀ṣẹ̀ lè understand. So tá a bá fẹ́ sọ fún màálù wípé Anabi Muhammad ti kú, ẹ lọ bá àwọn Fúlàní, ẹ lọ bí àwọn tó ń da màálù léèrè pé èdè wo lẹ fi ń bá a sọ̀rọ̀, èdè yẹn láwa fi sọ. So gbogbo àwọn tó ń rí bí Very Dark Man nínú àwọn tó jẹ́ òpè, wọn kì í ṣe aláìmọ̀kan o. Tọ́lá aláìmọ̀kan ni ò mọ̀ nǹkan kan rárá. Very Dark Man ó mọ̀ nǹkan, ayé mọ̀ kó civilize, àmọ́ òpè ní nínú line yẹn, òpè ní nínú line yẹn. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Èdè màálù ni ó lọ kọ́, ó fi wá bá a sọ̀rọ̀ wò.
Bínú o.
Su Hausa.
Aṣọ Hausa, ẹ bá sọ Hausa, ẹ bá sọ Hausa fún.
Annabi ya ce ya rasu. Shanu kuna abin nan kuna jin haushi.
Kò bínú báyìí.
Jin haushi kò bínú.
Tọ ayé pé irọ́ ni àpótí pé Yakubu náà ó ní irọ́ ni káwá confirm ẹ̀ wò. Tọ ẹ̀yà ara lé.
Alhamdulillah.
Alhamdulilayi, màálù òbí. Yá ẹ̀yà sáré mú ọ̀rọ̀ wá torí ìwọ tí o sọ̀rọ̀ yìí, ó daft, ignorant ni, ó daft, ignorant ni. Mo ti ní mo ní sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ yìí because bàbá wa tí wọ́n sọ̀rọ̀, àfáà wa tí wọ́n sọ̀rọ̀, gbogbo ẹni tó bá jù wá lọ, àfáà wa ni wọ́n. Àkọ́kọ́ ní pé ó lè ní nǹkan tí wọ́n rí wọ́n á nìyẹn ṣóṣe ohun tí wọ́n rí ó tako ìgbàgbọ́ tèmi, ó dẹ̀ tako ìmọ̀ni tèmi. Ẹlòmíì lè accept ẹ̀. Èyí wọ́n á sọ pé kí wọ́n máa bá wọn hun ọ̀rọ̀, kó wọ́n bá wọn ṣe náà. Èmi nìsín fọ́tò tí wọ́n kọ́ ṣe, mo ní tó bá yá ẹ̀yìn kan ẹ̀ sọ ẹ̀ padà sọ pé elimoli bọ́tìn làwa kan ò ní ní àṣẹ understand bá ṣe bá màálù sọ̀rọ̀. Gbọ́sọ̀ gbọ́dọ̀ Ọlọ́run fẹ́ mú ẹ. Ìgbà tèmi máa lọ bá màálù tèmi, mo sọ òyìnbó, mo sọ Lárúbáwá, mo sọ Yorùbá, mo tún wá pé Fúlàní ó kó bá mi sọ èdè Haúsá sí. Fúlàní ẹ wá sọ Haúsá. Ìgbà tí ó bọ̀ Fúlàní, Haúsá ló sọ sí. Ìwọ́n sọ fún wa nínú ìsìn pé tí wọ́n bá sọ Fúlàní sí màálù, màálù máa gbọ́. Ok, náà nísìn, ṣé ìwọ gbọ́ Fúlàní? Ìwọ tó ń sọ̀rọ̀ gangan fún ẹ, ṣé wọ́n lè bá màálù sọ̀rọ̀ tí wọ́n fi ní belief pé lóòótọ́ tó bá sọ fún màálù bẹ́ẹ̀ pé màálù máa gbọ́? Ṣé wọ́n fún wa rẹ ṣó gbọ́ èdè màálù? Àwọn tó bá wá sọ̀rọ̀, tó bá wá sọ̀rọ̀, àwọn àfáà wa tí wọ́n lè gba nǹkan tì ní ọ̀rọ̀ àlìkùnú sí, wọ́n ti pè pé àkásùmọ̀ ìjọba ká àwọn àfáà wa nìyẹn. Àwọn táwa gbà láwọn àfáà tó wọ́n ń sọ ohun tí ò rí bẹ́ẹ̀, kò sẹ́ńtẹ́nì ò lè gbé. Àfáà wa tí wọ́n sọ̀rọ̀ yìí, lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ̀rọ̀ ló bọ́dọ̀ sọ̀rọ̀, àwọn ò jáde mọ́. Sòsòrí wáàsí ni wọ́n ti gé ọ̀rọ̀ yẹn. Ṣé ẹ̀ mọ́kọ́ tó gbìyànjú níbi ọ̀rọ̀ yẹn jù òun lélẹ̀? Tẹ́ bá lọ fídíò yẹn dáadáa, the main video gangan, wọ́n sọ pé wọ́n kọ sókè, wọ́n tún wá sọ pé 10 people should try this, including Ta lọ́lọ́run. Ohun tó bí mi nínú nìyẹn. Ọ̀pọ̀ mọ̀ pé tọ́gbẹ́ni yóò bá jáde, yóò fàyà wá papọ̀ ni. So nígbà tá a ti mọ̀ bí àwọn tá a jẹ́ mùsùlùmí, tá a jẹ́ àfa kéèké báyìí, ká jáde ká kọ́ sọ òye wa pé à eléyìí tako ìgbàgbọ́ tiwa o. Ṣó ti yé? Ìwọ wá ń sọ ní ìsìn pé ẹ ẹ Very Dark Man daft, ó ṣe kinní kan, ignorant ni. Kò daft but ignorant ni. Ìwọ náà ló mọ yàtọ̀ láàrin méjì, but wọ́n lọ bá sọ Fúlàní, má tún dá nǹkan mi lẹ́nà, má tún dá nǹkan mi sílẹ̀. Àní àfáwà tí wọ́n ọ̀rọ̀ social media, that's what people don't know about social media. Bàbá wa fẹ́ trend ni, tó ti yé. Àwọn lè sọ ní sọ pé àwọn fẹ́ trend, but trend time wọ́n dé, kò yẹ, trend time wọ́n dé. Àwọn tá tí mo rọ social media tí ẹ bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ tàbí ẹni ẹ̀yẹ́gà náà ká tó ti yé. So àwọn náà wọ́n fẹ́ trend ẹ̀, àsìkò trend wọn, àwọn lè máa mọ̀ pọ́nrọ̀ yẹn ń mú àwọn trend. Yes, náà nísìn mi rí wọn rí, mi rí fọ́tò wọn rí. Àwọn tí ń post fọ́tò wọn, àwọn tí ń ṣe kinní níbi aburú, orí wà ń bẹ̀, níbi orí aburú náà wà ń bẹ̀. So ìwọ tó wá sọ̀rọ̀ yẹn tí wọ́n kọ́ ọ̀gbẹ́ni tí wọ́n kọ́ play fídíò ẹ̀ ń pé lẹ́yìn fídíò yẹn, mo gbé fídíò tèmi sí níbi tí wọ́n ti ń bá màálù sọ̀rọ̀ Fúlàní. Èèyàn kọ́ tiẹ̀ comment, ó ní pé àti pé àgbẹnusí ti màálù, ó dìgbà tá bá ní tá bá ti igi bo etí màálù náà kó tó gbọ́, àbí ó dìgbà tó bá gbẹnu sí wọlé tí kí wọ́n tó gbọ́ pé wọ́n bẹ̀ sọ̀rọ̀. Àbí ẹni pé nígbà tá a kọ́ débẹ̀, Fúlàní yẹn bá màálù yẹn, ó ṣe ó call attention màálù yẹn, ó bá ní kí n jókòó sórí màálù ni. So bí yẹn ṣe rí nìyẹn. Ẹ tún máa à ń jòkó kó tán, ẹ má tún gbọ́n wẹ̀ sáwò mọ́. Ṣé àwọn pé ọ̀rọ̀ Gúnmi náà, ọ̀rọ̀ Gúnmi, ọ̀rọ̀ Gúnmi, ṣé àwọn pé ìgbà táwọn tó pe Gúnmi wá, tí Gúnmi wá nínú àǹfààní, mo mọ̀ pé nínú àǹfààní wa yẹn, àwọn kan náà máa padà rí pé mistake làwọn ṣe nílò tó kò yẹ kí Gúnmi gbọ́ àwọn tó bá dẹ̀gbà, kò yẹ káwọn wà ń bẹ̀ o. Gbàgbà tí àǹfààní gidi dẹ̀ jáde, táwọn ń ṣòun pé àwọn mọ̀rọ̀ sọ ààrẹ ohun tí Gúnmi ṣe kò bad kíní kan, tí ò bá ti sọ̀rọ̀, àwọn ò lè sọ pé ó ń parọ́, àwọn sọ pé òótọ́ ni. Ẹ rí i pé àjígini lẹ́wẹ̀lẹ́ wá face àwọn àfàgbà wà ń bẹ̀ ní àṣẹ́kì mọ́nà ilé wà ń bẹ̀, àwọn àfàgbà pọ̀ ń bẹ̀, àwọn professor wà ń bẹ̀. Gbogbo táwọn yóò sọ̀rọ̀, but social media a máa ń láìkẹ́ ẹni tó bá lè sọ̀rọ̀ káyà ní máa gbà. Ara ti sílé, ara ti sílé náà ní sọ̀bẹ́. Ẹ̀kẹrin tí máa jáde nínú ilé, ẹ̀kẹrin tí máa ṣe program lẹ́ni ọjọ́ mo ṣe program mẹ́rin gbẹ̀yìn ní èdè ní time tó ti yé.
Bí ní táìmù gan, àwọn ọ̀rọ̀ tó máa ń dàgì yẹn kò ń sábà kò ń bá wí mi lé. Tí ò bá ti jẹ́ mọ́ nǹkan tó fẹ́ ta mọ́ Islam tàbí tó ta bá ìjọmọ ènìyàn mi sábà ń akọ́wọ̀n pé kó lọ, ó lọ náà ni. So ọgbà ọmọ yìí tí ọmọ ni máa pè ọ àbú mo máa ju ẹ lọ. Eléyìí tó sọ yẹn kò lọ o, pé kán bá máa lọ ṣe kínní, no, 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 no. Kò work, kò work. So màálù wọ́n bá sọ, wọ́n bá sọ tó yẹn pé lóòótọ́ ànẹ́bì ló sọ̀rọ̀ yẹn, automatically màálù máa gbọ́. Ẹ mọ Muhammad ni. Ah, ànábì máa kọjá bẹ́ẹ̀ ṣe wò yẹn. Fúnra ara Ọlọ́run ló sọ fún wa pé gbogbo apáta láàkú. So kò ní ìdíkù, Ọlọ́run ló sọ automatically gbogbo apáta o láàkú. So ìgbà tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn, so tó bá yẹ pé lóòótọ́ ẹranko ń gbọ́ràn, àwọn ẹranko náà máa pa wọn máa kú náà. So ẹranko tó wá mọ̀ pé òun máa kú, ẹ wà sọ pé olówó ẹ kú, kò ní mọ̀ pé àwòtọ́ ni olówó òun kú lápòjúwe nìyẹn o. So bó ṣe jẹ́ nìyẹn. Ọkàn ní kí sáré tó tí bá tún yẹ́lò mí náà bá ti kúrò lórí bàbá wa tí wọ́n sọ̀rọ̀ gangan àti kúrò lórí àfàwà gangan. Ṣùgbọ́n ẹ̀yìn tẹ́fẹ́ máa wá àwárí kan à tó bá ti tako ìgbàgbọ́ tiwa, àwa ní ò jáde èébú kọ́ tó ti yé. Sọ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ like, ẹ love, ẹ share, comment tó bá bèbú o. Àwọn ìpá àwọn kan wà gẹ́gẹ́ bí comment tí èèyàn kọ́ comment ó ní tá bá ti tán fò síwájú, àwọn kan wà àwọn amúbáyé tán fò síwájú, àwọn kan dẹ̀ wà comment làwọn ti máa ń tó ti yé. Ẹ̀hẹ́, ìjẹ́ ibi ọgbọ́jọ́ nǹkan lóko ọ̀tọ̀ọ̀tọ̀ ní so à níbi ìgbà yẹn lọ. Very Very Dark Man tún lọ bá lion, lion ló sọ, ó lọ bá ejò. So gbogbo yẹn làwọn ń defend káràtà tó bú wa, káwa ní ká bá wa sọ òótọ́ ọ̀rọ̀. So inú mi dẹ̀ dùn pé Very Dark Man kò bú Islam. Yàrá wo fídíò yàrá kò bú Islam, àfa yẹn. So àwọn àfa ló sọ̀rọ̀ sí ẹni tó bá lè sọ̀rọ̀ sáwọn àfa ilé, àwọn àfa tó yẹn bá tó bá ta bá. So dandan ṣe ní kí wọ́n sọ̀rọ̀ sáfà torí iṣẹ́ àfa iṣẹ́ ìgbín ni. So bó jẹ́ nìyẹn. Bye for now.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn. Mo kí gbogbo ojú, gbogbo ọkàn tó ní oore ọ̀fẹ́ àti wò mí níbikíbi tó ti ń wò mí ní wákàtí àti àkókò wọ̀nyí. Àdúrà mi sí ẹni wípé a ó jọ rí ọdún, a ó jọ sọdún, a dẹ̀ jọ sí ọ̀pọ̀ rẹ̀. Ìmọ̀ ọ̀tá ò ní jọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìmẹ̀sù ò ní jọ tàwọn ẹlẹ́bọ lóògùn, àwọn alárànṣẹ́, alásàsí, alágbèlú, alápèpá, àwọn agbébọn, ìmọ̀ wọn ò ní jọ lé ọ lórí, kò ní jọ lé mi náà lórí. A ó jọ fi ayọ̀ sọdún bó ṣe máa rí nìyẹn in Jesus' mighty name, amen. Ẹ jọ pápápá láàrin ìṣẹ́jú díẹ̀, mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ wá, tó bá ti bá mi gbọ́ fídíò yìí, jọ bá mi pín, bá mi share ẹ̀, bá mi share ẹ̀ torí Ọlọ́run, bá mi share ẹ̀ torí Ọlọ́run, bá mi pín dáadáa. Ṣe rí àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ dákẹ́ lé lórí láti lè máa expose àwọn irọ́ àwọn mùsùlùmí wọ̀nyí. Àwọn irọ́ yìí ti di ńlá, àwọn irọ́ yìí ti di wàhálà, àwọn irọ́ yìí ti wá di nǹkan rẹpẹtẹ mọ́ wa lọ́wọ́ tó dàbẹ́ ni pé apá wa tí ò fẹ́ lè kà mọ́ ní wákàtí àti àkókò ọ̀wọ̀ yìí. Ṣùgbọ́n mo gba Ọlọ́run gbọ́ wípé Ọlọ́run yóò jà, yóò sì ṣẹ́gun fún wa. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, Ọlọ́run máa jà, ó máa ṣẹ́gun fún wa in Jesus' mighty name. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí because tá a bá ń sọ wípé à ń expose wọn tán kan bá ń bínú tí wọ́n ń sọ̀rọ̀, ẹ má gbàgbé o, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ni yóò jọ. Wọ́n dẹ̀ ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n tó mọ irú èèyàn tó jẹ́. Àwọn ọmọ wa àtọmọ tiwọn, wọ́n á jọ lọ sí school papọ̀, wọ́n á jọ lọ síbi iṣẹ́ papọ̀, wọ́n á jọ gbélé papọ̀. Àwọn irọ́ tí wọ́n ti gbìn sí ọmọ wọn nú, ìyẹn ó mọ introduce sí àwọn ọmọ wa. Àwọn ò ní mọ̀ pé irọ́ ni. Ọmọ tí wọ́n gan mọ̀ pé irọ́ ni. Irọ́ tí wọ́n pa tí wọ́n tún fọlọ́run wọn, wọ́n tún fọlọ́run sẹ̀rí lé pé wàláì tàláì súnmọ́bì láì làsí láwà now, èyí ó ti gbà pé òótọ́ ni, ṣùgbọ́n irọ́ ni. Lórí ọ̀rọ̀ kan tó ń trend tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n tẹ̀ ti sọ di challenges lórí media, béèyàn bá sọ sí ti màálù pé ànábì Muhammad ti kú, ẹ wo onítọ̀hún ò ní fara rí délé. Ǹjẹ́ ẹ mọ̀ pé irọ́ yìí ti wà ti pẹ́ nínú àwọn ọmọ tí wọ́n gbìn sínú ọmọ yẹn náà tún gbìn sí àwọn ènìyàn nígboro ní inú. Ẹ jẹ́ kí n sáré fi nǹkan kan hàn wá láàrin ìṣẹ́jú díẹ̀, yóò dára fún gbogbo wa ká tó wá mọ ibi tí à ń lọ. Ẹ jẹ́ á gbọ́ ohun tí ọmọbìnrin yìí wí ná.
Pẹ̀lú ọjọ́ tó bá fi lè mọ̀ pé Ànábì wa Muhammad, òjíṣẹ́ ńlá, ó ti jáde kúrò láàrin àwa mùsùlùmí, ọjọ́ náà ni ò ní gbà ká pọ̀ wọ́n mọ́.
Jésù.
Because yóò mọ̀ wé pé ní ẹni tí ì ti júmọ̀ yín lára náà ló ti ṣaláìsí wọn.
Jésù. Ẹ gbọ́ ti bàbá náà.
Sọ fún màlúù pé ànábì kan pé mú ọmọ ó ti kú.
Ẹ wèrè ṣe pọ̀ tó ń bẹ̀ yẹn, ká má rẹni tó ní làákàyè.
Màálù. Ànábì Muhammad ó ti kú, ó mọ̀. Ànábì wèrè, Ànábì Muhammad ti kú. Ànábì Muhammad yamutu.
Arákùnrin àtàrábìnrin, ṣe rí àwọn irọ́ ńláńlá ẹ̀, ó ti wá di ogun fún wa Nàìjíríà báyìí. Màá ṣàlàyé ẹ̀ fún wa bí àkókò bá gbà mí dáadáa. Náà tí wọ́n bá wá parọ́ ìtàn tírọ̀ ìbá ń já, wọ́n á tún wá máa wá ọ̀nà tí wọ́n fi máa fi ewé pọ́n irọ́ yìí, wọ́n á tún máa pọ́n irọ́ léwé. Irọ́ tí wọ́n ń pa ti cast, ṣùgbọ́n ìkan nínú àwọn àáfàá wọ̀nyí ó wá ń gbìyànjú láti cover up irọ́ yìí. Àáfàá yìí, ẹ jẹ́ á gbọ́ ohun tó wí tó ń pọ́n irọ́ bàbá rẹ̀ lé. Ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn wí láàrin ìṣẹ́jú kan kí n tó lọ síbi tí mò ń lọ gangan.
Lórí ọ̀rọ̀ táfà wa yìí sọ, gbogbo wa láti gbọ́ nípa màálù àti ìgbésẹ̀ tí Very Dark Man gbé láti lè fi kọ́ ọ lẹ́kọ̀ọ́ àti gbogbo àwọn tó ń rí díẹ̀, àwọn tí làákàyè wọn tí ó wà lójú kan bíi ti Very Dark Man.
Tọ́wọ́ bẹ́ẹ̀ ní ìjà màálù, ọgbọ́n bí màálù lè ti bá kan parí fún wa ní àná Muhammad ti kú.
Ànábì Muhammad ti kú. Lie, lie, lie. Where the cow to go back, go back. Ànábì Muhammad ti kú. Ẹ ti máa ń parọ́ jù, àwọn ẹ̀yin àfa. Ẹ ti máa ń parọ́ jù, ẹ má máa parọ́ mọ́, kò dáa.
Àwọn èèyàn bíi tiẹ̀, àwọn òpè bíi tiẹ̀ tó ló pè ní Very Dark Man. Ooo, ẹ jẹ́ n sọ òyìnbó méjì kan tó máa fi tí ó fi yé wa dáadáa. Ọ̀tọ̀ ní ignorance, ọ̀tọ̀ ní total darkness. Ṣe rí Very Dark Man, kò sí total darkness ló ń dà á láàmú, torí wípé olúkálùkù mọ̀ wípé Very Dark Man ẹni tó lajú ni. Àmọ́ ignorance ń dà á láàmú, ignorance of the way we speak with cows. Kò ní mọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ n fún wa ní example méjì. Tá bá sọ wípé ẹ lọ sọ fún odi wípé àlẹ́ Muhammad ti kú, ǹjẹ́ a máa sọ fún odi báyìí? Ṣódi gbọ́ ọ̀rọ̀ wa báyìí? A máa kọ́ èdè tó fi ń bá odi sọ̀rọ̀ lódì yẹn máa ṣẹ̀ṣẹ̀ lè understand. So tá a bá fẹ́ sọ fún màálù wípé àlẹ́ Muhammad ti kú, ẹ lọ bá àwọn Fúlàní, ẹ lọ bí àwọn tó ń da màálù léèrè pé èdè ó lẹ fi ń bá a sọ̀rọ̀, èdè yẹn láwàá fi sọ. So gbogbo àwọn tó ń rí Very Dark Man nínú àwọn tó jẹ́ òpè.
Ta ló pè báyìí? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ mọ̀mọ̀ ní comment section now. Ìwọ tó mèdè tán fi ń bá màálù sọ̀rọ̀, ò bá practicalize ẹ̀ fún wa now, kó lu èdè Fúlàní kó fi bá màálù sọ̀rọ̀, kó wá ṣe sí fídíò kí gbogbo wa wá rí i pé kì í ṣe Very Dark Man nìkan o, kì í ṣe Ta Lọ́lọ́run nìkan o. Àwọn èèyàn fẹ́ẹ́ lé níbi 50 àbọ̀ 100 tí wọ́n ti gborí ayélujára, àtọkùnrin àtobìnrin, ń fún àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn tán lọ ń sọ sí màálù létí pé Ànábì Muhammad ti kú. Ẹ wá mọ àwọn nǹkan kan tó fi jẹ́ wípé ẹ mọ̀ pé irọ́ làwọn aráabí ń pa. Bàbá tó sọ̀rọ̀ kò sọ wípé ẹ lo Ìgbò, kò ní ẹ lo Fúlàní, kò ní ẹ lo Arabic. Ó ní ẹ sọ báyìí ní èdè Yorùbá tó ń sọ lẹ́nu, ẹ kàn fa màálù létí báyìí pé Ànábì Muhammad ti kú, simple. Ẹ wá wo ó ń pọ́n irọ́ yẹn léwé. Ẹ jẹ́ àfi tiwọn yẹn lẹ̀, ẹ jẹ́ wá lọ sẹ́rí kíní kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Mùsùlùmí tó bá fẹ́ gbọ́ kó gbọ́, èyí tó bá fẹ́ gbà kó gbà, èyí tí ó bá bínú kó bínú. Ẹ rí wípé irọ́ wọn ló di wàhálà sí wa lọ́rùn ní orílẹ̀-èdè báyìí, látòrí Allah fúnra lára rẹ̀. Ẹni tí wọ́n pè ní Allah kì í ṣe Ọlọ́run. A ti rí àrídájú rẹ̀ wípé àsìgìdì kan ní Kaaba táwọn Kùrẹ́sì tí wọ́n ń sìn, òun náà pè ní Allah. Allah igan òpùrọ́ ni. Òun ló sọ wípé òun fàtẹ́gùn sídìí Mẹ́ríàmù, Mẹ́ríàmù ìyá Isa, wípé atẹ́gùn náà fẹ́ sí nídìí. Ọlọ́run, Ọlọ́run, ẹni tí a pè lọ́lọ́run, ó ń fàtẹ́gùn sọ́mi ènìyàn nífùrọ̀ nídìí pé ló fi lóyún Isa. Now Isa ọmọ Mariama, mi ò rò pé Jésù tiwa ni. Wọ́n wá ló kù nínú ilé láàrin bàbá àtìyá rẹ̀, ó wá lọ ń dágbénú gbó fóṣù 9 títí tó fi bímọ, kọ̀rẹ́ nìkan kan. Ìtàn yẹn ò jọra wọn, bàbá ńlá àárọ̀ ni. Muhammadu fúnra lára rẹ̀, ànábì Muhammadu fúnra lára rẹ̀, àwọn náà ń pa fóò nínú rọ.
Mi lè mẹ́nu bà tán, ṣùgbọ́n ètò kan méjì ń bẹ ni pé kánábì máa sọ wípé Jésù Kristi yẹn o, wọn ò kàn án mọ́gi, a kàn jẹ́ kó rí bẹ́ẹ̀ ni. After 600 years tí Jésù ti lọ, tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ kó tó dé, ta ló sọ̀tàn yẹn fún? Níbo ló ti gbọ́? Ẹ ti mọ̀ pé baba ńlá arọ́ ni Alukurani fúnra lára rẹ̀, ìwé irọ́ tó lágbára gidi gan ni lábẹ́ àkóso bí ṣé wù kó lè rí. Ẹ kíyèsí o, Alukurani wọn ló jábọ́ ni, wọ́n sọ kalẹ̀ níbì kan ni. At the end, wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́. Obìnrin kan lórí kíní ìsìnkẹ́ Noah ni mo rí wípé ó lọ bá wọn pé ẹ lè dá Kùránì tó ẹ kí n ṣe mùsùlùmí, ọgbọ́n orí òtú. Àwọn ò fọgbọ́n orí tù sírọ̀ àti àwọn ìwé yín mìíràn fi ń tu ó lẹ́ẹ̀ lè fìwé tú Kùránì. Ẹ gbọ́, sókúta ni Kùránì ni, sóhun ò ń ṣèwé ni? Ẹ jẹ́ á kúrò lórí ibẹ̀ yẹn. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n ní àwọn àáfàá, àwọn sheik tó gba Gúnmi lálejò nìbàdàn, wọ́n láwọn ò invite ẹ̀, wípé fúnra ẹ̀ ló wá? Ẹ máa wo irọ́ ńlá o. Fúnra Gúnmi ló wá. Gúnmi dẹ̀ ti kọ speech dání tí yóò kà fún wa, àbí fúnra ẹ̀ lọ́dẹ̀ wá? Ẹnìkan kan ò pé níbo ló ti rí speech tó kà náà. Ẹ kíyèsí ara, gbogbo ẹ̀yin èèyàn. Inú irọ́ ti Gúnmi tí máa ń pa òun náà ni wípé àwọn èèyàn tòun, wọn kì í pààyàn, wọn á kidnap àwọn ọmọ kéékèèké, wọn á kidnap àwọn, á dẹ̀ gbowó lọ́wọ́ wọn, fi wọ́n sílẹ̀. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni? Ṣé ẹ mọ iye ẹ̀mí tó ń bọ́ lọ́wọ́ bandit, lọ́wọ́ kidnapper? Ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jí ni o, àti Kìrìsìtẹ́nì àti ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, àtẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ̀ bá wọn nájà rọ, mo fẹ́ kẹ́ ẹ jí o, torí ogun tí ń bọ̀ yìí yóò kọ́kọ́ pa ẹ̀yin fúnra lára yín. Ṣé mọ̀ àwọn tó ń sponsor wọn, Iran ní ọ̀pọ̀lọpọ̀ wọn wà. Gbogbo àwọn ní Mufti Ìwó ni wọ́n ti travel lọ Iran yẹn, tí wọ́n wá gbé kànga síbí. Iran ò ní omi rárá. Now wọ́n wá ń wáàyè. Gúnmi wá sọ wípé àwọn fẹ́ kí àwọn bandit tó wà nínú igbó kí wọ́n jáde wá sí àárín ìlú, kí wọ́n wá kàwé. Tí wọ́n bá ti kàwé tán, lọ́gbọ́n bí àwa tá a wà láàrin ìlú, wọn à ní pààyàn mọ́. Ṣé ẹ gbàgbé Boko Haram ní àkókò yẹn tí wọ́n sọ fún wa wípé wọ́n ti di àtúnbí? Boko Haram tí wọ́n wọlé lórí, tí wọ́n padà gbé gbà wọ́n sínú sójà, àwọn ni wọ́n di ogun ńlá tí wọ́n mọ́nítọ̀ àwọn sójà káàkiri lónìí. Wọ́n wá ní káwọn ilé náà tún wá kàwé kan wo àárín ìlú wa. Nǹkan mo fẹ́ kẹ́ ẹ mú dání láàrin gbogbo àwọn àfáà yẹn: tọmọ bá sọnù lọ́yọ̀ọ́, n'Ògbómọ̀ṣọ́, nìbàdàn, tẹ́ bá kidnap ẹnìkankan, ẹ mọ̀ wulẹ̀ lọ pọlọ́pàá, ẹ wá ilé àwọn àáfàá wọn yìí lọ. Gbogbo yín lẹ mojú àwọn tí wọ́n wà ń bẹ̀. Ìpàdé tí wọ́n ń ṣe leléyìí o, bí Nàìjíríà ó ṣe di ẹlẹ́sìn Islam, ó ní gbogbo ìpàdé wọn dúró lé lórí. Sẹ́mọ̀ pé introduce Sharia ní ọdún yìí tá à ń parí lọ yìí, apariwo lé wọn lórí. Mufti Ìwó ó ń bú ìyáláyà àwọn ìjọba wọn pé gómìnà ò tó bẹ́ẹ̀ nǹkan kan. Ìgbà tán rí pé Sharia yẹn ò ṣeé ṣe náà, wá ń pe ìpàdé bí gbogbo rí ó ṣe dojúrú tí ìlú ò fi di ẹlẹ́sìn mùsùlùmí nìkan ṣoṣo. Ẹ jẹ́ á múra, ẹ má jẹ́ ká sàsùnpara. Gbogbo ẹ̀yin ènìyàn, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo ti sọ fún yín pé self defence kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Self defence kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Self defence kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Mo fi Ọlọ́run ọba bẹ̀ wá, self defence kì í ṣe ẹ̀ṣẹ̀. Tó bá ti di wípé ẹnìkan ó wá ká ẹ mọ́lé pẹ̀lú wàhálà, ìwọ náà wáyè orí bó tiẹ̀ níbọn tó bá ń lọ ṣọ́ọ̀ṣì, ìwọ náà wáyè bójú ohun kan tó lè fi defend ara ẹ, tètè ni nínú ilé rẹ, tètè ni. Mo fi Ọlọ́run ọba bẹ́ẹ̀, self defence kì í ṣe ẹ̀ṣẹ̀ o. Gbogbo ohun tí wọ́n ń pọ́n, tí wọ́n ń try láti ṣe yẹn, ohun tó ní agbára ni o. Lórúkọ Jésù, a ò ní dààmú, ogun ayé ò ní borí wa láṣẹ Ọlọ́run. Wọ́n fẹ́ sọ ìlú di ẹlẹ́sìn kan, ó ní èròǹgbà wọn. Wọ́n ti lànà bọ́n bandit tí ó sì wọ ilẹ̀ Yorùbá báyìí. Lóru lóru àtọ̀sán gan ni tírélà sì ń kó wọn wọlé. Now olórí wọn ti wá síbí, ó ti àwọn nǹkan ìjà ogun ti wà ńlẹ̀ tí Mufti ní ká máa kọ́ àwọn ọmọ alẹ́ kó bí wọ́n ó ṣe yìnbọn, bí wọ́n ó ṣe jagun. Àkókò náà ló tó yìí o. Ẹ jẹ́ kó ní kálukú wa, ẹ jẹ́ ká di ara wa.
Ní àmùrè dáadáa. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ogun ò ní borí wa o. Ẹ jẹ́ ká mọ̀ wípé ẹlẹ́tàn, onírọ́, èké, àwọn oníyàláyà irọ́, àwọn irọ́ labí, irọ́ káyéjá ó ní àwọn wọ̀nyí o. Àti Sokoto ní ọba wọn ni o, àti àwọn mufti ni o, gbogbo wọn lóríṣiríṣi bẹ́ẹ̀. Ohun tí wọ́n ní lọ́kàn fún wa ò dáa, ṣùgbọ́n wọ́n ti gbàgbé páwọn gan ò ní là nínú ogun náà. Wọ́n ti gbàgbé wípé nígbà tí bandit bá pa oníṣẹ̀ṣe tó pa Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún àwọn ará ayé àbí tẹ̀sí kàánú òwe Kùránì yín pé onígbàgbọ́ àti Kìrìsìtẹ́nì ò ní kí wọ́n pa, wọ́n ó padà wá pa ẹ̀yin náà. Ẹ̀yin náà ò ní padà wà láàyè. Ẹ lọ kọ sílẹ̀, yóò dára fún gbogbo wa. Ẹ jẹ́ ká mójú gbogbo wọn, ká dẹ̀ make sure wípé à ń yẹra fún wọn. Yorùkọ Jésù, yóò dára fún wa o. Ẹ jẹ́ kí n dá dúró bẹ́ẹ̀ nítorí pé ó ti ń gùn jù. Á tún máa pàdé. Jésù Kristi Olúwa wa, àmín.
Ṣé rí màálù, ọjọ́ tó bá fi lè mọ̀ pé Ànábì wa Muhammad, òjíṣẹ́ ńlá, ó ti jáde kó láàrin àwa mùsùlùmí, ọjọ́ òun náà ni ò ní gbà ká pọ̀ wọ́n mọ́, because yóò mọ̀ wòó pé ní ẹni tí ì ti júmọ̀ yín lára náà ló ti ṣaláìsí yẹn.
Ìwọ náà mọ́ tó bẹ̀rẹ̀ o, mọ́ tó bẹ̀rẹ̀ o. Àbí ẹ ṣe rí báyìí ná, à ń jèkúrú ọ̀ràn kọ́ tán, ìwọ tún ń gbọ́nwọ́ rẹ̀ á wo. Ẹ́ irọ́ kan lẹ́nìkan pa lánàá tí ò pé wákàtí 24 tákàrà ìtú epo, ìwọ náà tún fẹ́ bẹ̀rẹ̀ tiẹ̀. Ẹ́ sẹ́yìn náà tún gbọ́n tẹ́lẹ̀ náà tún wí nísìnyí, ó ní ẹ ìdí tí wọn ò fi gbọ́dọ̀ jẹ́ kí àwọn màálù ọmọ pẹ́ ní àwọn ti kú ni pé torí pé tí wọ́n bá mọ̀ ẹ àwọn màálù ò ní gbà ká pa wọn mọ́. Ṣé màálù nípa àtagbára láti lè sọ pé bóyá òun ò ní jẹ́ kí èèyàn pa òun ni? Ṣé mò ń sìn kó lè gbáyé kan ní kése ni? Èmi nítorí kí n lè pàjẹ́ náà mo ṣe ń sìn. Eléyìí wá ní màálù tèmi fi owó ọwọ́ ara tèmi rà, tí mò ń fi owó ogún ojú mi bọ́ o, pé tó bá gbọ́ pé nìkan kú kò ní gbà ká pa mọ́, màálù tèmi ò ní gbà kí n pa mọ́. Sẹ́rí ìyí tí ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ ni pé ayé àti ìgbà àwọn ọmọ líle la wà yìí, ayé mẹ́rìíwá ni wọ́n pè é. Bọ́wọ́ bá fẹ́ sọ nǹkan kan, ó ní láti rí dájú wípé ẹ̀rí rẹ̀ dá ọ lójú tó sì ń gbóná girigiri. Àìjẹ́ bẹ́ẹ̀, ayé àwọn ọmọ líle la wà, àwọn ọmọ báńkúba, àwọn ọmọ tí ò gbọ́ nǹkan kan. Tọ́wọ́ bá ti lè throw nǹkan jáde bíi challenge báyìí, àwọn fẹ́ dán wò, kò sí nǹkan tó kàn wọ́n. Pé kódà gan kọjá pé ní tí ọmọ mi wọn lọ tí wọ́n bá ṣe ni wọ́n tiẹ̀ kọ́kọ́ fẹ́ ṣe ná, bóyá arọ́ ní bóòtọ́. Ayé pé ẹgbà àti sọ fún yẹn ṣàgbàgbọ́ ẹ̀yìn ní kẹ́ ẹ mú dání kẹ́ ẹ máa mú lọ bẹ́ẹ̀. Ó ti kú o, ọmọdé ti kú òun yìí à ń rà á. Ayé ti kú òní gbogbo èyí tẹ̀yìn ṣeun pé kẹ́ ẹ wá sọ nǹkan kan kéèyàn ọmọ dán wò. Ọ̀ ṣe fẹ́ gbọ́? Kódà bẹ́ẹ̀ bá tún sọ pé kìnìún ò tún gbọdọ̀ gbọ́, a tó láwọn tí ó tún wọlé tẹkùn lọ, tí wọ́n ó tún lọ tú fún ẹni à ń wí fún pé ẹni báyìí ti kú o. Ẹ mẹ́mẹ́mẹ́. Ayé à ń lò lànà àpọ́ndùn fi gbẹ̀sìn ga, ó ti kọjá. Ayé àwọn ọmọ líle la wà yìí, àwọn ọmọ bá ń kú bá àwọn ọmọ wèrè tí ò gbọ́ kankan. Fúdìí èyí, bẹ́ẹ̀ bá fẹ́ sọ nǹkan kan ní ìsìn, ẹ ní láti rí i dájú pé ẹ̀rí yín tẹ́ ẹ mú dání dá yín lójú tayọ kà á sí nǹkan kẹ́ ẹ tó wí tẹ́ ẹ ní lọ́kàn jáde o. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ eléyìí yóò fi yín ṣẹ̀sín o. Àwọn ọmọ tí ń bẹ láyé lóde òní ọ̀gbọ́n kankan o, àwọn ò fi yín ṣẹlẹ́yà o. Àánú yín nìkan ṣe mi ò, torí ẹ̀sìn lẹ́rò pẹ̀ ń ṣe, àwọn ọmọ èyí yóò fi yín ṣẹ̀sín o. Ẹ sì ẹ̀sìn lọ́wọ́ wọn bẹ́ẹ̀ bá wí nǹkan kan jáde lẹ́nu tí ẹ lẹ́rìí rẹ̀ lọ́wọ́ o. Èmi ò ní wí jù báyìí lọ o. Ire o.
Ọba fẹ́ rí ìjà màálù, ọba fẹ́ rí ìjà màálù, wọ́n mú màálù létí báyìí kọ́ fà á létí wá ní àná màmá ti kú. Sọ fún màálù pé ànábì tá ń pè mú ọmọ ó ti kú. Wàláì tó bá délé ńjọ́ náà Ọlọ́run lọ́la. Wọ́n sọ sétí màálù pé ànábì Muhammad ti kú. Ọmọ tí jẹ́ Muhammad lára ẹ̀. Nínú àwọn dábàá kan tí ọmọ bá ànábì kú ni màálù wa. Níjọ́ tó bá wí sí létí ọ̀ dá nǹkan mọ̀ ńjọ́ náà. Ráì tí mo wí, lọ́ọ́ bá màálù kọkàn mú etí rẹ̀ báyìí pé àná Muhammad ó ti kú, má wí jù bá náà lọ.
Sallallahu alaihi wasallam.
Ẹ yóò bá ànábì dáadáa o.
You dey find real Yoruba gist, culture, truth and vibes. Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.